Ọlọ́run wa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Lónìí jẹ́ ká rí ọ, fi ara rẹ hàn wá, gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah. Amen. Lónìí ní ìsíde ìpàdé yìí, ìbéèrè kan ní a fẹ́ bira wa. Ẹ jẹ́ á gbé Bíbélì wa ká sí ìwé Éfésù orí 2. Éfésù orí 2. Ṣáàtì sí wọ́n fẹ́ gbogbo yín ó sí ni o. Éfésù orí 2, mọ́ka láti ẹsẹ̀ 5, wọ́n sì ka ẹsẹ̀ 6, níbẹ̀ níbèrè ń wà. Éfésù orí 2 ẹsẹ̀ 5 àti 6, ó yẹ kẹ́ ẹ ti sí báyẹn o. Nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Ẹ̀jẹ̀ adóńbẹ̀wò. Ìbéèrè náà tí a kò fi síde lónìí tábìlà wa rèé o: alààyè ní ọ́ ni tàbí òkú? Ìbéèrè ńlá ni o. Tá a bá bi òkú léèrè kò ní í dáhùn. Alààyè ló lè mọ̀ pé alààyè lòun. Òkú yìí mọ̀ pé òkú lòun. Kódà téèyàn bá kú, gẹ́gẹ́ bí àwọn tá à ń gbọ́, àwọn ò tí ì nírìírí ikú o. A sì mọ̀ pé tí Jésù bá pẹ́ ó tó dé, ọ̀run má kánjú, gbogbo wa là ń bọ̀, gbogbo wa náà là á kú. Ó ní àwo sáà kú, a sì dàbí omi tí a dà á lẹ̀ tá a lè ṣàjọ. Ṣùgbọ́n àwọn kan wà tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ tó jẹ́ pé wọ́n mọ̀ ti kú, Ọlọ́run dẹ̀ tó dá wọn padà sáàyè nítorí Ọlọ́run fẹ́ fògo kan hàn nípasẹ̀ wọn. Wọ́n ní ìgbà ní tíyàn bá kú, wọ́n ní èèyàn kan rọ ajá sí ọ̀nà kan tí ó máa rìn lọ ni, kò tí ì ní mọ̀ gan pé òun ti kú. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìbéèrè ni o, ẹ wo bí a kà yìí o. Nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, àṣà ti kú rí, tá ò sì mọ̀ pa ti kú. Ẹ máa gbọ́ o, a ti kú nítorí ìrékọjá wa, ṣùgbọ́n nígbà yẹn àmọ̀ pa kú, àwa rò pa wà láàyè ni. Ẹ wo àwọn wèrè tí wọ́n ń kiri ìgboro, jẹ́ mọ̀ pé bí wèrè wà ń hóhò, kò pé ọmọ jẹun, kò pé ọmọ sùn, ṣùgbọ́n ohun òrí rẹ̀ bí wèrè. Ẹ̀yin tẹ́ ẹ wá ń wọṣọ kiri, tẹ́ ẹ ń wọṣọ torí yín pé ẹ̀yin gan-an ni wèrè. Bọ́yẹ̀ ẹ̀ tí ìrírú ẹ̀rí tí wèrè ń pé èèyàn ń wèrè lójú tiẹ̀, òun lè yàn gidi, ṣùgbọ́n gbogbo àwọn yòókù wèrè ni. Ṣe é rí ìgbà kan wà tá a ti kú, tá a kàn rìn kiri bí òkú lásán, ṣùgbọ́n àmà nínú Tímótíù kìíní orí 5 ẹsẹ̀ 6, ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá pé ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tó wà láàyè. Yẹn ni pé èèyàn lè wà láàyè nípa tara kó sì ti kú nípa tẹ̀mí. Òye nǹkan tí màá sọ ó ti yí àwa tá a máa lọ ṣọ́ọ̀ṣì déédéé, táyì bá lọ déédéé ó lè mọ́ ti yí ọ. Yẹn ni pé àwọn kan wà tí ń rìn kiri, òkú dẹ̀ ni wọ́n. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ipa mẹ́ta lọ́lọ́run dá wa. Ẹ̀mí ni wá, a ní ọkàn, a sì ń gbé inú ara. Ṣé ẹ rí ara tá à ń gbé yẹn, onílé wa, àgọ́ wa nìyẹn. Ọjọ́ kan àgọ́ yẹn á wó, yẹn ni kú tara. Ṣùgbọ́n tí ẹ̀mí bá wà lókùú, Tí ẹnìkan bá kú, bọ́yẹ̀ ìmọ̀ gbọ́, àwọn màmá àgbà wọ́n á dìde, wọ́n á ní ẹ wá jẹ́ ká lọ kí wọn níbi tí òkú ti kú. Òkú kan mà kú ní ìsàlẹ̀ ọjà, ó sì yá lọ kí wọ́n ń bẹ̀ o. Wọ́n gbọ́, òkú kan kú. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà láì fetí sí ọ̀rọ̀ Yorùbá, ó nítumọ̀ pọ̀. Òkú kan kú yẹn ni pé òkú ni tẹ́lẹ̀, ó wá kú nípa tẹ̀mí, ó ti kú, kò ní ìyí Ọlọ́run. Ẹni bá fara ẹ̀ fàyè jíjẹ tó jẹ́ pé òní jó ọ̀la àríyá lọ́n bá kiri, ààrẹ mi ṣe ọ̀jẹ̀ ọ̀rá àyè wà ṣọ́ọ̀ṣì àbí òye bá ń ọjọ́ Monday wà kú gbaragada sí di ẹmu, wọ́n wọ wọ́n fọwọ́ kọ́ ọ délé ni. Ọjọ́ Tuesday òdìlé aṣẹ́wó. Gbogbo owó tó o ní ìmọ̀mọ́ná ló fi jẹ tán ọ̀ràn tí Ọlọ́run bá a bá pè ọ́ pé ṣọ́ọ̀ṣì yájá ń ṣèṣọ́jú kan ẹ ṣe ẹyẹ kiri yóò bẹ̀rẹ̀ ní orin ń jà yìí ò ní ọmọẹ̀yìn ọ̀la ló ń kọ ó sì lẹ́yìn náà. Ó ti kú nígbà tó wà láàyè. Bẹ́ẹ̀ bá bí ẹlòmíì bóun wà ní ẹ ká lọ church, ìsọjí lọ ṣọ́ọ̀ṣì aláwa náà ní sọjí ṣọ́ọ̀ṣì wà. Àìmọye òkú tí ń re ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kẹjọ, ọjọ́ kẹjọ, ọjọ́ Sunday. Àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Wọ́n á kà á kà á kà á. Nígbà tí àwọn olùṣọ́ àgùntàn wọn bá síbọ̀ bẹ́ẹ̀, wọ́n á ní àwọn ti ṣìnà kirikiri bí àgùntàn. Èmi ọmọjọ́ tí wọ́n ó jà náà. Òkú ń sunkún òkú, àkàsọ̀lérí ń sunkún ara wọn. Ìgbà míì sì wà tó kù bá kú bá ẹ ra àwọn èèyàn, òkú náà ló tún máa sunkún. In fact, mo jókòó, mo ronú pé sáwọn èèyàn mo ní ìrònú báyìí. Nínú òwe Deuteronomy orí 32 ẹsẹ̀ 29, ó ní ìbàjẹ́ pé wọ́n gbọ́n, kí òye èyí kí ó sì yé wọn, wọn ìbárò ìgbẹ̀yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ ògbọ́n ń tá jẹ, ń tá mu, bá a ṣe náwó, bá a ṣe dolókìkí, bá a ṣe dẹni ńlá lógúnlọ́gọ̀ lé kiri. Ayé asán, òmùlẹ̀mọ́fo, ńọ́dọ̀ká, ńọ́dèrè, ńọ́dọ̀gún, ńọ́dọ̀gbọ̀n, ńọ́dìkòkò bàbá àṣàṣàn. Lọ́jọ́ kan gbogbo ó sì ṣe wẹ́lo lọ́ba tán láyé ọba forí bọ́nú àti gbé bàbá rélé, àti gbé bàbá rélé, àti gbé, àti gbé bàbá rélé. Àwọn brigade, àwọn áńgẹ́lì ń kọrin fún, àwọn áńgẹ́lì ń kọrin fún, àwọn áńgẹ́lì ń kọrin fún. Ìbàjẹ́ pòkù mẹ́yìn, èpè burúkú ló yẹ kó máa gbára ayé ṣẹ́. Orin tí wọ́n ń kọ́ yẹn, agbé bàbá relé, sáwọn ló gbé lọ lé. Bàbá ló mọ bí ó wà. Ẹni tó bá yìnbọn jẹ nìkan ló lè mọ̀ bọ́yá òyìnbó fi yọ̀sẹ̀ tù. Nígbà tó bá gbàdúrà wọn á ní iwájú tó kọjú sí dáa. Báwo ni wọ́n ṣe mọ̀ yẹn o? Ẹ̀yìn tó fi ilé ọ̀bàjẹ́ náà mọ̀ tó bá nǹkan jẹ́ lẹ́yìn ikú bàbá wọn, tó máa jà sógún, tó máa para wọn torí ilẹ̀, tó máa para wọn torí estate, tó jẹ́ pé bí wájú ò ṣe dalẹ̀ yẹn ó ṣe bàjẹ́. Ẹ̀yin ará, àwọn tó ní àwọn áńgẹ́lì ń kọrin fún sí ẹ́ gbórin àwọn áńgẹ́lì ni. Bí ó bá jẹ́ pé Ọlọ́run, bí ó bá jẹ́ pé Jésù Olùgbàlà tó ṣàánú ayé ńlọ sí kọ́tì lọ́rọ̀ awọ́ kọ́tì kúrò lójú ọ̀run, ńlọ́jẹ́ àmọ́ bí ọlọ́rọ̀ parí ìrìn àjò ẹ̀ sí. Torí orin bámúbámú láàyò, àwa ọmọ pé bí ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan, bámúbámú láàyò ńlọ ọlọ́rọ̀ kan tó ikú. Wọ́n ní jẹ dídùn dídùn lójoojúmọ́. Ọkùnrin ò tiẹ̀ lo kọ́nu báìbù gan-an, kò lo kọ́nu báìbù. Bíbélì pè ní ọlọ́rọ̀, ìnagijẹ ẹnu ọlọ́rọ̀. Tí Bíbélì bá dẹ̀ pé ẹnìkan lọ́lọ́rọ̀, gbà bẹ́ẹ̀, ọlọ́rọ̀ ni lóòótọ́ tí ò lórúkọ ọlọ́rọ̀. Ẹ wo Lásárù, yẹngbẹ tí èlé ikú tí ọgbà gbẹ̀rẹ̀ aparẹwà Àpò bùrẹ́wà, àpò lówó, apá mẹ̀kúnnù. Àdúrà mi fún ọ ni pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìyà méjì ò ní jí ọ́. Ọmọ bá wọn pinnu national cake, ọmọ mọ tí ń lọ. Jẹ́ ń sọ fún ọ, àwọn kan wà lórílẹ̀‐èdè yìí, kí lè tó sú ₦1 million wọlé sínú àkáǹtì wọn, wọn sì ní dìde kúrò lórí àga. Inú AC ni wọ́n máa wà látàárọ̀ di ìrọ̀lẹ́. ₦1 million ti wọlé sínú àkáǹtì wọn lọ́jọ́ kan ṣoṣo. Wọ́n á ti inú AC inú ọ́fíìsì bọ̀ sínú mọ́tò, nínú Lexus Jeep, nínú Pajero, nínú Prado. Are you getting me? Kìkì ọyẹ́ náà tó ní o. Wọ́n kú òǹbẹ̀ yìí, wọ́n tún wọnú yàrá wọn. Kìkì ọyẹ́ náà ni ayélolówó ọ̀jẹ̀kù kò yí ọ ni. Àlọ́ lọ́rọ̀ ọmọ wípé bẹ́ẹ̀ ni ó ṣe rí. Òun ti lérò pé bá a ṣe ń ṣe láyé náà là ń ṣe lọ́run. Nígbà ara ti dẹ̀mí láyé, olówó láyé mọ́. A máa ṣe bí òní ṣọ́ọ̀ṣì ni. Ó ní ṣọ́ọ̀ṣì, pásítọ̀ rẹ̀ òṣòótọ́ fún un ni. Prosperity ni pásítọ̀ rẹ̀ wàásù fún un. Olówó ní sí tálíkà tó sì mọ́lẹ̀, ìhìnrere tó gbọ́nu. Àfọwọ́ láwọn èèyàn lójú. Tí ọlọ́rọ̀ bá wọ ṣọ́ọ̀ṣì, ta ló sọ pa gbogbo obìnrin ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn ọlọ́mọge ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn akọrin, tọ́lọ́rọ̀ bá dé báyìí, kò sì ní dé to time. Ta ni ó mu? Ta ni ó discipline rẹ̀? Kí o ṣe nǹkan kan ṣọ́ọ̀ṣì ẹnu pé kọ́kàn gbowó kalẹ̀ kọ́dẹ̀ jáde lọ. Tó bá dẹ̀ ti wọlé báyìí, Sunday school ọ̀kan kì í wá sóòrù. Kí ló fẹ́ àdúrà? Kí ló fẹ́ gbà? Àdúrà ti gbà tán. Àbí òye yín? Kì í wá sóòrù. Tó bá dẹ̀ ti wọ ṣọ́ọ̀ṣì báyìí, àwọn èèyàn, ta ló sọ fún òní bàbá káyì àní bàbá, ta ló sọ fún òní bàbá, owó nu ṣọ́ọ̀ṣì, owó sìkìsìkì mọ́ mi, owó dé, owó dé, owó dé, sìkì lónà ọmọ yẹn pa agbádá báyìí, ní ọmọ yẹn pa agbádá, ó ti lága níwájú. Àárín àwọn èèyàn ńlá ní ti ń jókòó, àárín àwọn pásítọ̀ ní ọlọ́rọ̀ ti ń jókòó, kó sì lọ lọ́hùn, ó mú gbójú kiri lọ kọ̀ lọ́lọ́run. Ṣùgbọ́n pásítọ̀ rí owó bẹ́ẹ̀. Nígbà tó owó ti wà, àní tó bá ṣe ti ilẹ̀ ni ó gbé. Ó nìkan ní dá ṣọ́ọ̀ṣì kọ́, ó nìkan ló dá gbogbo ilẹ̀ rí, ó nìkan ló ṣe asbestos, ó nìkan ló ra fáànù. Ó tiẹ̀ tó ń bá pásítọ̀ sọ pé ẹjọ́ pásítọ̀, mo rò pé a máa tú fáànù kúrò, AC ló yẹ ká máa lò ní ṣọ́ọ̀ṣì wa, number one in the town. Owó kọ̀rẹ́ ní sòótọ́ fún un pé n tó dùn àmọ́ tán. Kọ̀rẹ́ ní sòótọ́ fún un pé àìjẹ́rìí kì á mọ̀ kan kókó. Kọ̀rẹ́ ní sòótọ́ fún pé tí a bá jẹranjẹran yóò kegun. Kọ̀rẹ́ ní sòótọ́ fún pé lẹ́yìn ìyè ikú. Kọ̀rẹ́ ní sòótọ́ fún pákó láyé á lọ sí ayérayé. Ayérayé ní gbé ayé mi jọ́n. Ọkàn díjọ́ kan, àìsàn ráńpẹ́ náà ni ẹ tí gbogbo tó ti wà lára rẹ̀, ẹ mọ̀ tó ti wà lára olówó. Ẹ ọmọ yìí pé ntí ọ̀pọ̀ olówó náà lólówó fowó rà. Kò yí ọ ni. Dídùn dídùn ní ń jẹ́. Gbogbo tí bá ti ń dùn lẹ́nu báyìí, ọ̀tá ara ni, kì í jẹ́ èèyàn ọ̀pẹ́ láyé. Ó sì rówó jẹ́, ó kúkú rówó jẹ́. Yàtọ̀ sí yẹn, bí ṣe ń wá ṣọ́ọ̀ṣì tó, ó ní girlfriend láàrin àwọn akọrin. Bí pásítọ̀ mọ̀, kí ni pásítọ̀ ó ṣe? Tí pásítọ̀ bẹ̀rù rẹ̀, tí pásítọ̀ ní fẹ́ kó bínú kúrò church, tọ́mọ̀ pé tí olówó bá bínú láàrin oṣù kan péré tí ó bá wá church, ó níye mílíọ̀nù táwọn ó lose. Wọ́n a ní ìkúsọ ọmọ àwọn onígbé kiri, ṣé bá máa kọrin ni bọ́gbà fún ni ẹ máa bá lọ kọ́sà máa wá ṣọ́ọ̀ṣì owó á sì ru àwọn ọmọbìnrin ṣọ́ọ̀ṣì, á rù wọn lọ sí òtẹ́ẹ̀lì. Pásọ̀ ṣe bí pásọ̀ gbọ́ bẹnu mọ́ ní òsì alàgbà tó bá fẹ́ torí ẹ̀ bínú lọ, torí pé òdodo tiẹ̀ pọ̀, ó lè máa lọ tiẹ̀, ẹlòmíì ó tó wọlé. Àbí òye ọ, olówó èló gbé pásọ̀ lọ sórí rédíò, olóògbé lọ sórí tẹlifíṣàn, pásítọ̀ ń fọ́ kéwù, àmọ́ bí owó ti ń wá. Olówó bá kú, tọ́ ọ bá rí tó ń dánwò ǹjọ́ náà tí wọ́n fi lé pọntí, tí wọ́n fọ̀nà roka, ṣùgbọ́n wọn ò mọ̀ pé òkú ló kú, òkú kú. Now, nígbà tó lówó kú, tọ́ ọ bá kábẹ́lì dáadáa, wọ́n ní ọlọ́rọ̀ kú, a sì sìn. Mo rò pé Lásàrù gan ló kọ́kọ́ kú. Bí wọ́n ṣe tó nùwé Lúùkù, Lúùkù orí 16 ló wà. Bí wọ́n ṣe tó, wọ́n ní Lásàrù ló kọ́kọ́ kú, ẹ̀ tẹ́bi pakú, ẹ̀ tẹ́bi pakú tí ò rí nǹkan kan jẹ, tọ́pọ̀ ojoojúmọ́ ní wò kí kọ́lọ́ wọn dáhùn dè kó o tiẹ̀ pajú rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́. Lásàrù ló kọ́kọ́ kú. Wọ́n ní bí Lásàrù ṣe kú báyìí, Àti ọwọ́ àwọn áńgẹ́lì gbé lọ sókàn àyà Abraham. Ẹ̀ńtọ́ yẹ ká yí ọkọrin fún un, ṣùgbọ́n kọ́ rẹ̀ tí ọkọrin fún un. Olóyin ọkọrin fún pa gbé bàbá rẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ ìpé bí ìbá ṣe pé olówó ń rò pé kọ́mọ́kàn máa rùn ẹgbẹ́lẹ̀ ṣùẹ́ṣùẹ́ lẹ́yìn ìkúlẹ̀ mẹ́rin lọ́gbọ̀n lọ́rọ̀ Lásárù tí ò ní yàn. Ọmọ pé tí ọba lówó ìníyàn, Lásárù ò níyàwó, àgbọ̀ pé Lásárù lọ́mọ, ẹnìkan ló sì bí, àmọ́ bí ẹ̀, àmọ́ bàbá ẹ̀, àmọ́ yá ẹ̀, ó nìkan sọ ní ń dálé ayé rẹ̀ ṣe bí ayé olòṣìṣẹ́ rí nù ń gbowó bá dé lọ́rẹ̀ tó dé. Bí ẹ ṣe ṣe báyìí, áńgẹ́lì fi ya sọ̀kalẹ̀, bó ṣe ń wọlé ní ẹ̀yà ń gbé ní ẹ̀sìn wa ń gbé lọ sókè àyà Abraham. Ayé ò rí yẹn, ojú ayé fọ́ àwọn ọ̀dẹ́ èèyàn ọlọ́mọ. A rò pé tọ́ bá wọṣọ gbẹgbàrí yẹ, tọ́ wọṣọ funfun tó di kọ́là márùn ń lè èèyàn Ọlọ́run. Wọn a mọ̀ ṣe kábíyèsí ẹlẹ́mìí èṣù. Ńgbà èèyàn Ọlọ́run bá ń sọ̀rọ̀ wa ní ọgbẹ́nu ẹ̀ sọ́hùn. Báyé ṣe rí nìyẹn o. Lásàrù kú, agbélókan àyà Abraham, ayé ọmọ ọ̀pẹ́ kò jìnnà tí tọ́lẹ́gùn ọdún, ọmọ alágbàmbó aráka rẹ̀ tí èjì ẹ̀kọ́ ọlọ́rọ̀ náà bá lọ́ba tàtẹ́rù ń pa kọ́ mọ̀ pé bí ó ṣe rí nu. Plan rẹ̀ pọ̀, trip tó fẹ́ gbé lọ sí London kò tí ì lọ, tàmẹ́ríkà kò tí ì lọ. Jẹ́ ń sọ fún wọn, ó lè parí gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé. Àdúrà ìgbà tán, àdúrà ìgbà tán. Ó ní gbọ́ ọba kúrò láyé, ńgbà ọba dán lọ́rùn tí nǹkan kan tó ń gbàdúrà lé lórí tí ò tí ì ṣẹ ọ̀tọ̀nù. Wo bọ́ọ̀ bàrà yìí tọ́ lọ́nà nísìn, Ọlọ́run ó sì ọ lọ́wọ́ ọ̀sẹ́ lọ́jọ́ kan. Bàbá lórí iṣẹ́ laago kúlé, àyòkú ẹ̀wà ṣọ́ọ̀ṣì wọ ọ̀lọ́, Ọlọ́run ó sì ọ lọ́wọ́ ọ̀sẹ́ lọ́jọ́ kan. Àbọ̀ lọ́nkọ́ wẹ́ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Ọlọ́rọ̀ bá kú, wọ́n fi lé pọntí, wọ́n fọ̀nà roka. Olórin ìwo ni òde bẹ̀ tán? Olórin ìwo ni òde bẹ̀ tán? Wọ́n ìdọ̀bálẹ̀ ìṣe wà ntó ń kálukú ọ̀jẹ̀ ní wá. Olúkúlùkù wọn bẹ̀ sí fọ́n rere ẹ̀, àìsí ìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ àfi re. Tàwa ni wọ́n sọ pé ìyá balẹ̀ lájẹ́ àfi re. Gbogbo wọn sọ pé aláàánú àwọn lọ bàbá ìbò ṣe dáa tó. Irọ́ ni o, irọ́ ni o. Lẹ́yìn ẹkún èké tí wọ́n sọ, lẹ́yìn ìṣẹ́jú 10, wàá wò bí wọ́n ṣe ń sọ ṣẹ̀kẹ̀rẹ̀ òkè. Bàbá wa lọ, ọ̀rọ̀ rún dẹ̀ra. Bàbá wa lọ, ọ̀rọ̀ rún dẹ̀ra. Kò kúkú mọ́tò, ọwọ́ ọmọ ló kú sí. Bàbá wa lọ, ọ̀rọ̀ rún dẹ̀ra. Ẹnu táyé lè kọ lórin nù. Wọn ò mọ bí bàbá wọn lọ, wọn ò mọ bí ìyá wọn lọ. Ṣùgbọ́n Jésù bá ní òkè, ẹ̀yin tẹ́ ẹ̀rọ pé bá a ṣe ṣe láyé là ń ṣe lọ́run, ẹ jẹ́ bá wọ́kọ́tì. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lọ́hùn. Ẹni tá a kọ́kọ́ rí ń lọ lọ́rọ̀ gaburu nínú iná. Ìgbọ́ gbogbo àwọn dollars bank account ilẹ̀ òkèrè mú lọ́wọ́ ayé lọ́mọ. Ọjà asán láyé, kí la mú wá, kí la mú lọ. Ní a bá bọ́ lọ́rọ̀ nínú nínú bá ń wí lọ́ba wáyé sábì ẹran wíwì nínú náà ní kí oró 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 bí etí kégbé oró yẹn ló ti rí Abrahamu lọ́ọ̀kan. Ah, bàbá ẹ̀yin nu, ẹ gbà mí, ẹ gbà mí, wọn mọ̀ pé bí ó ṣe rí rè wọ́. Gbogbo ohun tó béèrè ní akọ̀ fún. Àdúrà ìgbà tá a bá ti kúrò láyé, tó o bá fẹ́ gbàlà, tó o bá fẹ́ jí kúrò nínú òkú, àkókò rèé o. Àdúrà ìgbà o, kò sí téèyàn béèrè. Wọ́n sọ̀rọ̀ tí ń gbàdúrà fókù, wọ́n fẹ́ nara wọn jìyà, wọ́n waste time ara wọn ni. Torí pé téèyàn bá ti kú, èpè ọ̀rọ̀ òkú o, àdúrà ò sì ràn án. Wọ́n bẹ́ẹ̀ yẹn ṣebi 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 tó kú tẹ́tí gbogbo ayé sọ pé kò ní dáa fún lájùlé ọ̀run, bí ó ṣe rí fún, bí ó ṣe rí fún rè ọ̀rọ̀. Ẹ bá sọ pé ẹni eré lọ, Ọlọ́run kó bá ní tẹ̀sán afẹ́fẹ́ rẹ̀, kọ́ lọ́wọ́ mẹ́ẹ̀pẹ́ burúkú òlójú ẹ̀. Ẹ̀ jẹnu ara yín yà ni kọ̀ọ̀rọ̀ èpè ọ̀rọ̀ kú, àdúrà ọ̀run òkú, ẹ̀ tó ti kú ó ti lọ. Bàbá Abraham, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni, just one request, ẹ bá mi rán Lásàrù. Ṣé Lásàrù tí mò ń wò lọ́dọ̀ yín, ọ̀rẹ́ mi ni, ẹ̀yin ẹbí Ẹbí léèrè sà, ẹbí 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 yóò sọ fún yín pé èmi rẹ̀ jọ mọ́ ẹ jókòó ni, àjọ mọ́ ẹ jókòó. Bó tiẹ̀ jẹ́ pé kò lága ńlẹ̀ mi, ṣùgbọ́n mo bá kò tí kà fún un tí máa jókòó lábẹ́ tébù mi nígbà àjọ wà láyé, tí má ti ń jẹ búrẹ́dì tí mo mú tí ìrún rẹ̀ àmọ́ ní máa jẹ. Kọ́mọ̀bínú mo ṣe lò láyé, kọ́mọ̀bínú àkókò rẹ̀ mo ti ṣe tí mo lè ṣe fún lákò náà ràn lọ́wọ́ bí àwa ń mọ̀ pé bí ó ṣe rí rèé, n mọ̀ pé sùúrù lè pàdé dàkọ́ máa lé ajá. Ẹ bá ń sọ fún ẹ dákun kọ́kàn ẹ sọ pé ọba ń gbé pèlè omi kan wá, n ò ní ìdí ẹ̀, torí pé kò lè rù dé mọ́mọ́ pé ò tí ẹ̀ ní jí ó gbé wá kọ́ọ̀pù omi kan. Mo béèrè sà, ẹ jọ̀ọ́, ẹ pé kó kìka rẹ̀ bọ omi kẹ́ ẹ lè mọ irú ìpẹ́jù tí mò ń là kọjá ń bí. Bàbá Abrahamu, ẹ jẹ́ òkìka rẹ̀ bọ́ mi, ọ̀rẹ́ mi ní sẹ́, kó kì bọ́ mi, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Ẹ jẹ́ n bí léèrè ìbéèrè kan, ẹ jọ̀ọ́, tí Lásárù bá kìka bọ omi lọ́rùn rere tí ń gbé bọ̀ lẹ́nu ọlọ́rọ̀ ló wọ́n yànú lẹ̀ kọ́ wá kan sóun lórí àwọn kó tó gbé dé ọ̀run àpáàdì, sí omi orí ìka ò nìkan lẹ̀ tí ò ti ní lọ? Kẹ́ ẹ mọ̀ bí àwọn tó wọ lọ sọ́run àpáàdì bí wọ́n ṣe jìyà tó. Ẹni tó rí ẹ̀ bá burú nù yín tó bá lọ sọ́run àpáàdì pẹ̀lú tó ń gbọ́ yìí, òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbọ̀nyìn ọ̀rọ̀. Wọ́n ní gbogbo ọ̀tọ̀ kùlùlù péjọ wọn ọ̀rẹ́ bọ àbámọ̀ ṣe yóò burú pọ̀. Tó ọ̀bá rẹni sọ fún ẹ̀yin ọ̀tọ̀, ó yóò ní àwíjàre. Síbẹ̀síbẹ̀ kò sí àwíjàre kan tó máa wíwájú Ọlọ́run tó Ọlọ́run ọ̀tẹ̀wọ́ gbà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀tọ́ bá lọ́run àpáàdì. Wo ọlọ́run tá à ń sọ yìí, ó rí lọ́hùn, ó rí lọ́hùn. Abraham ní ọmọ, rántí ọgbàgbé ni nígbà ayé tiẹ̀, ṣebí wọ́n ti bá wọn rere tiẹ̀ àti bá wọn rere tiẹ̀ ayé tiẹ̀. Ọdún mọ́ tó gbàgbé ọ̀run, ọmọ yẹ ìyàgbó tó gbà ní lọ́wọ́ oníyàwó olówó gbàyàwó ọ̀lẹ́ pàtì ọ̀lẹ́ ń ṣe láì láàkó kú lágbára bọ́lá wọn bò lówó jà. Olówó tọmọ commissioner of police, tọmọ governor, tọmọ president orílẹ̀-èdè tẹ́gbẹ́ jọ ọmọ jẹun ni. Ó ti fọ̀rọ̀ gbogbo àìmọye àwọn tálákà tíyàwó wọn dáa tó lówó ti gbà, wọ́n ti fọ̀rọ̀ wọn mọ́ lọ́hùn. Ó ti gbàgbé ni pé turkey àti chicken ló fojoojúmọ́ jẹ, ó yìí fún Lásárù jẹnu rẹ̀. So ó ti gbàgbé ni pé ìwọ nìkan lọ dáyé jẹ, ẹ ń bá dẹ̀ dáyé jẹ, dandan ni kò dáyà jẹ. So ó ti gbàgbé ni pé nígbà ayé tiẹ̀, ọmọ tí gbọ́ rere tiẹ̀, àbáyé òdò fún ọ fọ́ọ̀rìn yẹn náà tó àlàyé kan yìí lọ́rùn ẹ má pè yàn lé àlàyé ọ̀hún tó lè pè lálọ́run ìkan èèyàn jẹ méjìlá bá àlàdé ẹ ń bá jẹ sùn ìdúró mu mi fọ́ọ́máyé ṣé bó ti jayé wo nígbà tá a kúrò láyé, tígbà tí yàn bá kúrò láyé tó bá dé ayérayé, alágbé dọlọ́rọ̀, ọlọ́rọ̀ a máa padà dálágbé, ọlọ́rọ̀ padà dálágbé. Ó ní excuse ọ̀dà mo ti gbọ́ ẹ tí ìyẹn ọba ṣe é ṣe. Ẹ jọ ẹ, mo ní àwọn brothers márùn kan. Ṣé láwọn àbúrò mi yẹn, ayé fàmílétè ń tutọ́ tí mo jẹ tí mo fi bára mi nù náà jẹ lọ́lọ́ báyìí o. Wọn àmọ́ tí mo ń là kọjá báyìí o, wọ́n ń jà sógun mi lọ́wọ́lọ́wọ́. Wọn àmọ́ tí mo ń là kọjá báyìí o, lẹ́yìn ẹ̀kìrì kọ́ la fawọ́ rẹ̀ ṣe gbẹ̀du. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ń ránṣẹ́ lọ sí inú ayé kán lọ bá ń wàásù fún wọn, kán má ṣe wá síbi oró yìí. Abraham tó dáhùn ní ṣé ká fún ta ọ̀dà ta aláwọ̀ àrílíìsì lọ́run, inú ìgbádùn làwa wà, àwọn àlékún ònú ìgbádùn, àlékún ònú ògo. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́run àpáàdì lẹ ní sòro, àwa tá a wà ń bí inú ayọ̀ làwa wà. Àwa ti sunkún tí a darí ẹkún tí ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sórí tó ní àṣeun a lè ṣe o, torí kò sínú àjẹ́ńdà wa, kò sínú protocol. Àìṣerú ẹ̀, àìṣerú ẹ̀, àìṣerú ẹ̀. Wọ́n nínú ayé wọn ló ní wàásù Mósè ń bẹ́ńbẹ́, because àsìkò Mósè ní nǹkan yẹn ṣẹlẹ̀. Kì í ṣe parable o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nú ìwé mímọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe parable, kì í ṣòwe. Ohun tó ṣẹlẹ̀ gan-an ni, ohun tó ṣẹlẹ̀ gan-an ni. Torí pé tí ó bá ṣe, wọn ní máa dárúkọ Abraham, wọn ní máa dárúkọ Mósè. Are you getting me? Wọn ní máa dárúkọ Lásárù. Ọlọ́rọ̀ nìkan ni ọ̀rọ̀ ti gbé orúkọ ẹ̀mí, òun nìkan ni òlóókọ. Àbámọ̀ fún àwọn kan wà fẹ́ pé Mr Dollar ní ń pè wọ́n, orúkọ tí ìyá àti bàbá wọn sọ wọ́n gan, wọ́n ti gbàgbé ẹ̀, owó ti dé. Now Nígbà tí ẹ kọ gbogbo ẹ̀ fún un, ọ̀wọ́ amọ̀bi tí ó sà sí mọ́. Gbígbẹ̀yìn òkú tó kú ó ṣe rí nìyẹn o. Báyàwó náà wà ń bẹ̀ yẹn, ẹmu níra ẹ̀, ògógóró níra ẹ̀, ìyàwó ń yàwó níra ẹ̀, ilé aṣẹ́wó ọjà yé orí ẹnìyẹn o ti lọ́ọ̀mẹ̀yìn ọ̀la ọ̀lẹ́yìn o, ọ̀lẹ́yìn o, torí pé ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó ti kú ń bọ̀ wà láàyè. Béèrè mi lẹ́ẹ̀kan sí, sókù ní ọba yìí àbọ̀ wà láàyè? Róore o, róore. Bá a ṣe ń wàásù tó yìí, ǹjẹ́ mọ̀ ẹ wò bí òkùnkùn ṣe gbilẹ̀ tó lórílẹ̀‐èdè? Bá a ṣe ń wàásù tó àtún sẹ́ni ọ̀rọ̀ tí mo sọ yìí kò yọ ẹ̀yin alàgbàjọ́ lẹ́ o, kò yọ ẹ̀yin pásítọ̀ lẹ́ o. Pásítọ̀ míì ti kú tọ́rọ̀ pọ̀ wà láàyè. Ah, ó tí ìrírú ẹ̀rí àbọ̀ ọ̀gbọ́nù òrìrì ayé ọ̀sọ̀pọ̀ ọ̀kanu pépà. Àwọn pásítọ̀ tí wọ́n máa ń fẹ̀yìn ọmọ ìjọ wọn lélẹ̀ lórí tébù ní ọ́fíìsì wọn, tí wọ́n máa bá ọmọ ìjọ wọn sùn. Sọ́ọ̀sọ̀ pọ̀ ọ̀gbọ́ àwọn tí ń sọ kópó gbogbo opó ṣọ́ọ̀ṣì bíbá sùn ni. Sọ́ọ̀sọ̀ pọ̀ ọ̀gbọ́ àwọn pásítọ̀ tí wọn ò lè sọ orí ọ̀fẹ́, tí a máa gbé àpò ìlàjì àpò rẹsì fọmọ aláìní baba kó gbé lọ léèwé, ọmọ aláìní baba ó rìpọ́ọ̀tù fún wọn. Nígbà tí wọ́n bá ní bírèkì, wọ́n bọ̀ ọmọ aláìní baba sùn. Wọ́n yìí kò sórí ọ̀fẹ́ lọ́dọ̀ tiẹ̀ o. Àwọn ò lè ṣèyàn lórí ọ̀fẹ́ rárá o. Ṣé àwọn yẹn ò ti kú? Kéèyàn kú ọ̀sọ́ pé ọmọ wàásù. Má gbàgbé o, pẹ̀lú anointing Samson wọlé aṣẹ́wó, ọmọ tó jáde pẹ̀lú anointing bọ́lọ́run ń lò ẹ̀. Pásítọ̀ wo àwọn wọ̀nyí sì lè wàásù káwọn èèyàn ò rí gbàlà o. Ọlọ́run mi ò wo àmọ́ ìyá àyàn lò wo bí Ọlọ́run ń lù ọ́ kò mí pé bóyá ìgbé ayé ṣe iyebíye lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run a máa fi ẹ̀ a máa fi a máa dọ́gbọ́n lò yàn, a máa lo tí ó rí, yóò máa rọ adọ́gbọ́n wá tí ó fẹ́ lò, ntọ́ bá wá rí a máa lò ná títí yóò fi rí ntọ́ fẹ́ lò gan. Ọlọ́run a máa finú sunsun fẹ̀yìn wọ́n bẹ. Lọ́jọ́ kìíní àná, nígbà tí Báláámù tó yẹ kó gbóhùn Ọlọ́run tí ò gbóhùn Ọlọ́run mọ́, Ọlọ́run á wò rárá rárá, ta ni wọ́n lò ó, ta ni wọ́n lò, kò rí ìyàn lára ǹd. Lọ́ba mú kẹ́tẹ́kẹ́tẹ́ Báláámù tí ó ṣẹlẹ̀ rí, lọ́ba bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí èèyàn. Ọlọ́run lo kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n sọ fún ọ pé Samsoni tó gbé ànántì jáde ńlé aṣẹ́wó, ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run wọn padà lẹ́yìn rẹ̀, Ọlọ́run ò sọ fún un. N tí a gbọ́ nípa rẹ̀ ni pé òun kò sì mà pé Ọlọ́run ti kúrò lọ́dọ̀ òun. Gbọ́ mi kó yí ọ dáadáa o. Alàgbà àjọ kan ní ẹ pè lọ́jọ́ kan, pásọ rẹ̀ bá pè ó ní, alàgbà, ìsọjí tá a ṣe lálẹ́ yìí, ẹ̀yin lẹ́ wàásù. Ah, alàgbà ní ẹ má jẹun wàásù. Ah, pásítọ̀ ní kí ló dé, kí ló dé, kí ló ń ṣe alàgbà fún? Ẹ̀yin lẹ́ wàásù jáde. Alàgbà ní àní ẹ má jẹun wàásù. Ah, ṣé nǹkan míì wà mẹ́ni? Ó lẹ́yìn lẹ́ wàásù. Ah, alàgbà ní ìlé wàásù. Nígbà tí wọ́n sọ orí ọ̀fẹ́, lálàgbà bá pe pásítọ̀, dáàdì ẹ̀ wá, n fẹ́ kí sẹ́gbọ́n mo dédé kọsẹ́ sí, n kọsẹ́ fún yín. Ní a bá lọ lé ìwọ̀sọ, ẹ wò pásítọ̀, ẹ pa mí lé o, ẹ má pa mí yóò de o. Lálàgbà bá bọ́ ẹ̀wù rẹ̀, ìfúnpá, tẹ bá rí ìfúnpá lápá alàgbà, lálàgbà bá bọ́ ṣòkòtò rẹ̀ díẹ̀, tẹ bá rí òǹdè nídìí alàgbà. Pásítọ̀ ní ẹ́, ó ní mo ti ní ẹ pa mí lé, ah, má pa mí ta. Bó o lọ sí wá ń rí báyìí tó o sì tún jókòó pẹ̀lú mi lórí òkè? Àwọn ní mo ṣe rí ọ̀nà àná, Ọlọ́run tí ó ta sí rí mi lónìí, ẹ sọ pé wàásù lónìí, ìdí nìyẹn tí mo fi lè wàásù. Èèyàn ò lè gbé fún pápá kó gbé ìgbàdí ìdí kó máa wá lọ kojú oṣù àtàjẹ́ ńta gbangba. Wọn ẹ má jẹ́ wọn pa mí bí mo ṣe rí nu. Ah, bó o lọ sí ajá làgbọ́n ní ẹ pa mí lé, ẹ má pa mí ta. Ọjọ́ kan jẹ́nà fàṣíà pé àwọn pásítọ̀, ẹ̀yin pásítọ̀ ẹ máa gbọ́ o, tẹ́ ẹ bá dé kẹ̀kẹ́ máa nu kúlà, ẹ máa nù yín o, torí ìgbà náà ni Jésù òde Ọlọ́run mọ ìyàbùkù nu o. Jí ò ní afẹ́ gbàdúrà, ẹ̀yin pásítọ̀ tó bá dọ̀lẹ́ pàdé mi, afẹ́ gbàdúrà. Wòlíì sí ni wọ́n wá sọ fún wọn, ẹ tètè dé o. Pásítọ̀ nìkan ni, kò sóbìnrin nínú wọn. Ń gbọ́n dé bí wọ́n ti gbàdúrà ní wòlíì bá ní ẹ̀mí mímọ́ wí pé kí gbogbo yín ẹ bọ́ ṣòkòtò àti ẹ̀wù yín, ìhòhò lágbàdúrà lónìí. Ah, ní wọ́n bá ń wojú ara wọn pé ìhòhò bò láwa gbàdúrà, ìhòhò bò láwa gbàdúrà. Ta ni ó jẹ̀bi mímọ́ níyàn? Pápápá nkálukú ti bẹ̀rẹ̀ sí bọ́ ṣòkòtò, wọ́n bẹ̀rẹ̀ sí bọ́ ẹ̀wù wọn. Ní wọ́n bá ti gbogbo ilẹ̀kùn, ní wọ́n bá ti gbogbo wíńdò, ní wọ́n bá sí fáànù lẹ̀.
Ṣe nígbà táwọn pásọ̀ bẹ̀rẹ̀ sí bọ́ ṣòkòtò àtẹ̀wọ́, kẹ́ ẹ wá wo ìgbàdí, kẹ́ ẹ wá wo ndè, kẹ́ ẹ wá wo ayẹta, kẹ́ ẹ wá wo pẹ́tẹ́ tí wọ́n sán wá sí ṣọ́ọ̀ṣì. Wòlíì ní àṣebẹ́ẹ̀ ṣe rí rèé, èsì o, àṣàṣì rí tọ́lọ́ ń fẹ́ túre tó fi ní àgbàdua ní hóhò. Ẹ mẹ́wù yín, ẹ mú ṣòkòtò yín, ẹ wọ̀ ọ́, àgbàdua mọ́. Tẹ́yìn bá wá rí báyìí, gbóòna ọmọ ìjọ ó ṣe rí bíjọ ò ní ṣe dẹ́jẹ́ àbíyàn pásítọ̀ léèrè wọ̀ fún ìtẹ́lọ́rùn dodo ní ẹ̀pẹ́ ń dajì ara. Bọ́lọ̀ ń bá pè ọ́ lóòótọ́, jẹ́wọ́ ọpọlọ́run pè ọ́, ntọ́lọ́mbà sì ni ó ṣe kọjú mọ́. Èwo lòkùnkùn díẹ̀, ìmọ́lẹ̀ díẹ̀, èwo ni ìgbàgbọ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ ayọ́nmọ́lẹ̀. Ojú mi lórí orí inú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣòó. Àwọn pásítọ̀ méjì ó sì bọ́ra wọn lọ́wọ́ lẹ́yìn sẹ́mínà, ìkan ó sì délé yọ̀ lọ kú. Àbórílẹ̀-èdè wa ẹ̀kọ́ àbóríṣiríṣi kọ́ là ń gbọ́. Ẹni mélòó ní lọ ọ̀run náà wá? Òkú ń sunkún òkú, akásọlé ní sunkún ara wọn. Kẹ́nikẹ́ni wọn máa sọ pé Ọyọ ńlẹ̀ o. Ẹlòmíì wà, òun àti ìyàwó ẹ̀ wọn ọ̀rẹ́, wọ́n sì ń lépa àjọbọ̀ ọ̀run, wọ́n sì ń lépa àjọbọ̀ ọ̀run. A sì rọ́pọ̀lọpọ̀ nínú yín báyìí, iye ọdún 8 sì ń jó yín lọ́wọ́ láì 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 láì. Èmi n ò ní ibẹ̀ ni. Ọlọ́dẹ ni ẹ lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, láìsí èyí ni kò sí ẹni náà tí ó rí Olúwa ní láyé. Kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí máa fárígá. Èmi sí ọ, ìwọ sóko wáyà wọ́n jẹ́ ọ̀dà mọ̀pọ́lọ́ ìsọmọ Nàìjà sẹ́mi lórí fín ọ̀dà kò burú. Christian a sì ń lọ ọ̀run rere, à ń kọrin ògo, orin ògo, èmi ni ó lọ àjọwọlé ògo, oríṣiríṣi là ń kọ là àfi ń dára wá nù dùn ni o. Gbọ́ o, ẹni tí kò bá ní ìyàn kì í wọgbó àwọ̀rá o. Ọmọ olójú kan ò gbọ́dọ̀ tàkótó òru o, kójú kejì ọmọ bá fọ́ o. Gbọ́ o, ṣe é rí tá a bá mọ̀ pa á ṣe tọ́lọ́, ẹ jẹ́ á ṣe tọ́lọ́ débi ayọ̀. Ẹ ń bá forí tì dópin láó gbà láó tí ò mú nǹkan míì mọ́. Ọjọ́ ẹ bá ti mú nǹkan míì mọ́ gbàgbọ́, ìgbàgbọ́ ò ní gbẹ̀yìn mọ́ o. Dádì gbẹtúgbẹtú lẹ́yìn àdúrà Olúwa, lẹ́yìn hallelujah hallelujah hallelujah, ẹ tún débì kan, ẹ tún ní ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ò ń tá a bá fún gbọ́gbọ́ lọ́gbọ́gbọ́ o lẹ́mísẹ́rẹ́ dádì bàbá ẹ̀mísẹ́rẹ́ ń tá a bá fún wà lọ́gbà àgbà bí òru bí òru ní í ṣe kúnú àgbà. Ẹ̀yin ìyá mi o, ẹ máa yọ̀ mọ́ mi lónìí o, bó ṣe ń jáde lọ lónìí, káráyé máa yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ tó gbọ́ ṣe yẹn tán láago 3 òru, ẹ tún láago 5. Ẹ̀yin ọmọ ẹja gbàdúrà o, ẹ̀yin ọmọ ẹja gbàdúrà o. Ẹ̀tàn ẹ̀tàn, Ọlọ́run ọ̀dà bí èèyàn bí ìbá ṣe kó rí nàrí ohun gbogbo àbá tàn jẹ àbá wo kẹlò. Ọlọ́run ìbá tí mọ̀ tẹ́lómi èdọ́run, Ọlọ́run ìbá tí mọ̀ pé ẹlẹ́tàn ni, Ọlọ́run ìbá tí mọ̀ pé gbẹ̀tugbẹ̀tu kódà ààrẹ lómi tí ìbá gbé gbẹ̀tugbẹ̀tu ìbá bá máa ń gbé dọ́run, ìbá gbé gbẹ̀tugbẹ̀tu dọ́run. Ẹ̀yin ará ẹ̀jẹ̀ àròrè o, sókù nìwọ, kí ni ń bẹ lọ́wọ́ ẹ̀ tó fi ọkàn bí òkú ọjà bí wèrè inú abíọ bí ẹlòmíì lè yìn ó yẹn ó di ju ó di lọ, ó sì ń lọ ọ̀run. Hey, mọ́ gbà ó ti dúró. Jẹ́ ń sọ ẹjẹ́ ń sọ kíkan fún mi adé yìí o. Mo rò pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìlẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan, ó strange sí mi. Ọlọ́run ní ìwọ ọmọ ìmúnisà, ó ní ìjọ mọ̀ pé Ọlọ́run ọ̀dá ọ̀run torí anybody yín. Mo ní ń gbọ́ dáadáa sá o. Ó ní Ọlọ́run ò torí yín dá ọ̀run. Ah, kò yé mi sá o. Lọ́ba ní lọ nù ìwé mímọ́, ẹjẹ́ àjọ lọ́bẹ̀ àtúnbọ̀ ní Éfésù orí 2 o. Lọ́ba ní mọ̀nsó nínú ìwé orin Dáfídì mọ̀ ní o, orí 115. Lọ́ba ní lọ ka ẹsẹ̀ 16. Ẹ máa gbọ́ o, orin Dáfídì orin 115, ọba ní ka ẹsẹ̀ 16. Nígbà mo ka ẹsẹ̀ 16 yẹn, máa gbọ́ tó wí o. Ó ní ọ̀run, àní ọ̀run ni ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Bàbá pàdé. Ó ní ọ̀run, ó ní títa ni ẹ pè mú ní tolúwa. Ó ní ayé ńkọ́ mu ní ti ènìyàn. Ó ní àwa la láyé.
Ó ní Ọlọ́run lọ́lọ́run. Ó nígbà Ọlọ́run ó dá ọ̀run, kò mean pé èèyàn bóun wà ń bẹ, pé ayé ló fi fún yàn. Ìdí nìyẹn tí a fi ń pe Ọlọ́run ní Ọlọ́run. Òun ló dáyé, àpè lálàyé. Òun ló dọ̀run, à ń pè lọ́lọ́run. Ẹ̀ńtọ́ lọ́run là ń pè ní Ọlọ́run. Kí ló dé tá a fi pè ní aláyé? Toró náà ló dáyé, ayé ló fi fún yàn, lèèyàn fi ń jẹ́ aláyé. Kò tí ì yé ẹ máa dé o. Ìyẹn nìkan kọ́, ẹ̀mí mọ́ ní ṣé ń yí ọmọdé ń yé mi onítọ́gbà kan sí i. Ó nínú òwe Jòhánù orí 14, ó ní láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta, ó ní Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́. Ìtumọ̀ ẹ gba Ọlọ́run gbọ́ yìí pé ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́ Ọlọ́run gbọ́, that's the language. Ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbà mí náà gbọ́ pẹ̀lú pé nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní bẹ́ńbẹ́. Ìbá má ṣe bẹ́ẹ̀ ǹbá tí sọ fún yín. Ọwọ́ àfikún nìkan kún, ẹ jẹ́ kó yé wa. Ó ní mò ń lọ pèsè ààyè sílẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní bẹ́ńbẹ́, but kì í ṣe tí ò sí bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹnu wo, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní bẹ́ńbẹ́, áńgẹ́lì àti occupy gbogbo ẹ̀, tí ò sí bí àrò tí ń mọ̀, àrò tí ń mọ̀. Bí ìgbà tálejò bá bá yàn tọ́jà pé àwa ń jẹ tí ẹ̀ mú ń jẹ, àlejò wa dé, ọ̀dà ẹ̀ káàbọ̀, bóò ní jíjẹ sẹ́yìn nífẹ̀ẹ́ sí ní tá à ń jẹ yìí, ọ̀dà kò burú, ẹ bá ń gbómi kaná. Àárò tí ẹ̀ mọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ebi ń pa, ó sì yí ọ jẹun. Ń wà lọ báyìí, wọ́n lọ pèsè àìsílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní mbẹ́mbẹ́ o, kì í sẹ́yìn lẹ́ni. Èmi ó ṣẹ̀ṣẹ̀ wá lọ pèsè ààyè tí ń sílẹ̀ fún yín ni pé níbi tí mo bá wà kẹ́ ẹ lè wà mbẹ́ pẹ̀lú. Tí wọ́n bá lọ pèsè ààyè sílẹ̀ fún yín, kò ẹ̀ ráàyè mbẹ́. Nígbà Ọlọ́run dá ọ̀run tán, ó sọ̀run lọ́jọ́ fún àwọn ẹni ọ̀run. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Luciferi gbégbèsè tó fẹ́ bọ̀run jẹ́, Ọlọ́run ní rárá, kò ṣeé ṣe, kò possible sáà, ò ní lè dúró ń bí o. Ọlọ́ngbọ̀n dànù pẹ̀lú yí àwọn áńgẹ́lì tó dìtẹ̀ pẹ̀lú ẹ̀, ọ̀run mọ́. Ẹgbẹ́ o, bẹ́ẹ̀ bá bayé jẹ́, ayé lẹ lè bàjẹ́ o. Ọ̀run ò bàjẹ́ o, ọ̀run ò sì lè bàjẹ́. Bẹ́ẹ̀ bá bàjọ́ yín jẹ́, tí a fọ́n kálukú láàyè láti máa ṣe ń tó wù ú. Kódà nínú ṣọ́ọ̀ṣì mi, àwọn obìnrin ṣọ́ọ̀ṣì, bra, kọ́mú àti pátá lókù tí ń wọ̀ lọ ṣọ́ọ̀ṣì báyìí. Pásítọ̀ sì yóò di ajá tí ò lè gbó, torí pé ẹjọ́ máa pòfẹ́sọ̀, ẹjọ́ máa gọ́fúnà, wọ́n sì wá ń fi ọmú wọn hàn inú ṣọ́ọ̀ṣì, wọ́n fi pátá wọn hàn inú ṣọ́ọ̀ṣì. Wẹ́ẹ́ bẹ́ẹ̀ bá bàjọ́ yín jẹ́, tẹ̀lé kéde ìwà mímọ́ ń bẹ̀ mọ́ torí owó, ọ̀run ò lè bàjẹ́ o. Ẹgbẹ́ o, the standard yẹn sì wà síbẹ̀. Ẹgbẹ́ o, standard yẹn wà bẹ́ẹ̀. Bọ́ ọ bá ní fò igá ń ò lè fò, ẹnìkan ó sì fò, ìwọ ìbá wo. Ọlọ́run ò ní torí ẹnikẹ́ni nínú wa tó Bíbélì kọ́ o, ohun tá a ti kọ́ àti kọ́ ná. Láìsí ìwà mímọ́, kò sí ẹni náà tí ó rí Olúwa. Ọlọ́run á kíyèsí pé wẹ́ ẹ ti bayé jẹ́, ayé mo sì fi fún yín. Tọ́ tá bá wá rí ẹnikẹ́ni nínú yín tó fẹ́ ṣe tèmi, tó fẹ́ hùwà bí, tó lè hùwà bí àwọn ẹni ọ̀run, tí ó sì máa gbélé ayé, táyé ò ní tọwọ́ rẹ̀ bàjẹ́, tí ò ní sínú àwọn tí ń bayé jẹ́, ẹ ń bá lè dúró ní mímọ́ nínú ayé àìmọ́, ẹ ń bá lè gbégbé ayé tí ò dẹ́ṣẹ̀ nínú ayé ẹ̀ṣẹ̀, ẹni tó bá lè wà ní òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ nínú ayé tí lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀ yìí, ẹnikẹ́ni ó bá lè ṣe nínú yín nípasẹ̀ ìgbàlà tá a fi fún nínú Jésù Kristi, tẹnikẹ́ni nínú yín bá lè gbégbé ayé mímọ́ nínú ayé tẹ́ ẹ ti bàjẹ́ yìí, á wà àyè fún yín lọ́run, ẹ wà jọyìn wa. Ẹ̀yin tẹ́ ẹ bá lè gbégbé ayé áńgẹ́lì tẹ́ ẹ sì wà nínú ayé, ẹ wà jọyìn wa. Ẹ̀yin lá lọ pèsè àyè sílẹ̀ fún. Ìbéèrè rèé o, sórúkọ rẹ wà ń bẹ. Olórin yẹn àbá àgbà bó ṣe kọ ní, ó ní Olúwa ń kó béèrè fún fàdákà òwúrà, wọn jíjàkadì fọ́rùn ó sì wọnú ògo. Nù ìwé tí jọba rẹ̀ tí ó lẹ́wà púpọ̀. Sọ fún mi, Olúwa mi, orúkọ mi á wà ń bẹ, orúkọ mi á wà ń bẹ nínú ìwé Ní ìwé tí ìjọba rẹ̀ òkò mi àwa ń bẹ. Ohun tọkàn gbọ̀n gbọ̀n jù nìyẹn. Ó ní Olúwa, èmi ò béèrè fún fàdákà, fàdákà tí ó parẹ́ pẹ̀lú ayé. Ṣébi táwa ń lé kiri lónìí nìyẹn? Ṣé bóni tá a fi bọ́nu lónìí nìyẹn? Pánstálì, owó dọ́là, àjọ máa ná ní ẹ o, mílíọ̀n mílíọ̀n, àjọ máa ná ní. Olúwa o, mo fowó ńlá ń bọ̀ bá kú ńkọ́? Owó tó o fẹ́ yà á dẹ̀ parẹ́ sínú ayé, ọ̀dẹ̀ ní mú kankan rọrùn. Wo bọ́ ọ kàwé, mi ò ní ọmọ kàwé, mi náà káwọn àbá. Bọ́ ọ kàwé, bọ́ ọ di professor, let me tell you, ọjọ́ ọba kú, certificate yẹ o useless. Ọmọ ò lè rí jogún. Oko kòkò bẹ́tà wé professor. Àbí òye ọba yẹn? Ó tiẹ̀ ní nǹkan kan fi lọ́mọ lọ́wọ́ pé ẹ̀yin ọmọ oko rèé o, ilé rèé o, tìbí rèé o, certificate yẹ ọmọ ò lè jogún ẹ̀. Wo ọlọ́njọ́ ọmọ rẹ̀ jórí rí o pé bí orí rí ọ̀bà pé yóò jìyà ju wèrè lọ láyé. Ìwọ sì rèé, orí ẹ pé bíi gbá gbogbo ń tọ́ ọba jẹ́, ayé nìkan lọ́mọ. Sókọ rẹ wà náà wéyè só ti dá láàyè ọkàn báyìí? Ṣé Jésù ti wọnú ayé ẹ̀ báyìí? Abọ́kàngbé ṣọ́ọ̀ṣì lè rí lásán tẹ̀ ń roko rè gbé, tọ́jẹ́ pé ṣọ́ọ̀ṣì ẹlòmíì mẹ́nu kú ò lání má fẹ́ wọ́ mi kù tí yan gúgúrú fẹ́ẹ́gó. Àwa ní ṣọ́ọ̀ṣì, àní ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ á lọ ṣọ́ọ̀ṣì, ẹ ṣáà jẹ́ á lọ, ẹ jẹ́ á tún lọ gbé tí yàn pásítọ̀ ń wí lónìí. Wọn ò kúkú mọ̀ jẹ́ owó lọ, àfi káwọn dọ́ rẹ̀, àfi káwọn dá ọjọ́ mú dàbẹ́ wẹ̀ dání, ọjọ́ mú owó gbá lọ́wọ́, ọjọ́ mú owó sànńdé lọ́wọ́. Sẹ́ni tí wọ́n bá lọ ṣọ́ọ̀ṣì nu, tiẹ̀ bá ọ, tiẹ̀ bá ọ. Ọjọ́ ọba kú, ọjọ́ tó ọba kú, ohunkóhun tó rí o ṣe, ayé lọ mọ̀. Ohunkóhun tó rí o dà, ayé lọ mọ̀. Ohunkóhun tó rí o jẹ́, ayé lọ mọ̀. Tó o bá ní ìgbàlà, ìyè nínú Kristi, tó o bá ní ìyè nínú Kristi, tó o kú gẹ́gẹ́ bí òkú, tábà ìpàwé ayé ẹ dé, tó bá ìṣe wẹ́lu, tó bá ìdákẹ́, bọ́yọ̀ dákẹ́ sọ́spítù, bọ́yọ̀ dákẹ́ nù ilé ẹ, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ikú burúkú ò ní pa ọ́, ò ní kú títì, ò ní kú síbi tí aṣọ rí ò sí. Tó o bá ikú ò láyé tàbí Jésù dé, ìpẹ́nu yá máa bọ̀. Ó sì ti kọrin pé when the saints are marching, when the saints are marching. Aṣọ kọ́ lásán ni. Ó fò ọjàbọ̀, kì í ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa ẹ̀mí mi. Ó tún fò, ó tún jábọ́, ó tún fò lọ́lẹ́ẹ̀kẹta, ó tún jábọ́. Ó wá sáré lọ sílé àwọn pásítọ̀. Wọ́n mọ̀ pé àwọn pásítọ̀ tó serious lọ́mọ wá kiri, àwọn alàgbà tó serious náà mọ̀ tí ń ṣe dó ọ̀tá rẹ̀ ni wọ́n láyé. Àwọn sọ pé sinmi ń fi ọ́ wàásù ọpọ́n máa pọ̀, ṣùgbọ́n lọ́jọ́ pé bá dún ilé wọn lọ́mọ wa lọ. Tí n bá ti délé lágbájá, tí wọn bá ti bá, tí n bá ti délé àkàsígbè, tí wọn ti jẹ́ pé gbóró gbé mi nù. Lọ́mọ wo ọ sáré dáná mọ́ mọ́tò lẹ́nu, mọ́tò kẹ̀kọ́ lọ lásán ò ní kú. Are you getting me? Ọ sáré kiri ìgboro ìlú yìí, ò ní rẹ́ni o fojú jọ. Gbogbo ẹ̀ tó ń wá wọn ti lọ, ọ ti lọ. Ọ wá kú wọ nìkan, ọ wà máa wẹ̀ tí ọ wà sọ fún ọ, ọ tó lọ gbé bílí, ó tó sí, ó tó pàdé, ọ sáré wọ ṣọ́ọ̀ṣì, ọ gbàdúrà gbàdúrà, ọ làágùn, ọ fàṣọ ara ìyàmá rẹ̀ lọ́rùn, ọ ya wèrè dàsáyé kọ̀ọ̀án. Lẹ́yìn ìṣẹ́jú 5 sí 15, ọ máa gbọ́ ìfilọ̀ látòrí rédíò, látòrí tẹlifíṣàn bí aṣọ òde sí Kristi ti gbàjọba, ṣe ní kẹ́ cooperate, tó kálukọ́ máa lọ sí local government, ẹ lọ́ máa gbàmì síwájú yín tàbí sí ọwọ́ ọ̀tún yín, kẹ́ cooperate pẹ̀lú ìjọba. Àmì tẹ́ mọ̀ gbà 666 ọ̀ràn bẹ̀rẹ̀. Ọ sọ pé sì ti wí fún mi, á sì wí fún mi, á sì wí fún mi, á sì wí fún mi. Tó bá jáfara, táyérayé bá dé bá ọ lójijì, tó bá kú gẹ́gẹ́ bí òkú, tó sí láàyè nínú Kristi, táyérayé bá dé, ó kù wọ nìkan. Jágbàdúrà, dídé dúró.